Ẹgbẹ́ wo ni ká dìbò fún?
NNPP la dìbò fún.
Ká gbé lárugẹ.
Fún ìtẹ̀síwájú ìṣọ̀kan Nàìjíríà, NNPP la ó dìbò wá fún.
Ẹgbẹ́ tànádànù tuntun ni ẹjẹ́ gbé lárugẹ. Ẹgbẹ́ òṣèlú NNPP lójúlówó ẹgbẹ́ òṣèlú tọ́gbọ́sùkàn fún ìṣọ̀kan, ìdàgbàsókè àti àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Ní tọmọdé tàgbà lórílẹ̀-èdè yìí, ẹjẹ́ gbẹ́gbẹ́ òṣèlú NNPP lárugẹ kí ìrètí ọjọ́ pípẹ́ lè wá sí ìmúṣẹ. Àwòrán orílẹ̀-èdè Nàìjíríà àti èso òun làmì ẹgbẹ́ wa.
Oh yes, New Nigeria People's Party has come as a symbol of hope for the masses. Nigerians, it is time to elect a credible alternative into power. It is time to change the change. It is time to vote in newness. It is time to vote in NNPP.
Ìwọ náà darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NNPP lónìí ládùúgbò rẹ, kádìjọ jẹ mùkútù èrè ìjọba àwa ara wa. NNPP, peace, equity and progress.